Does not mark the end of this painful chapter. It marks the beginning of another responsibility. I therefore, with a full sense of responsibility as the executive governor of Oyo State, call on the appropriate international human rights and accountability mechanisms, including those within the United Nations system, to closely examine the facts surrounding this abduction and the circumstances of its resolution. Reassurance for our people and restoring public confidence that every Nigerian child can go to school without fear. To every parent across Oyo State, let me assure you that your government has heard your fears. We will not relent until every lawful step has been taken to make our schools and communities safer for our children.
The 44 rescued victims of the May 15 attack in Orire local government area of Oyo State arrived Lautech Teaching Hospital, Ogbomoso, on Monday evening to further their treatment. It will be recalled that the survivors, a principal, four teachers and 39 students, were handed over to the state governor, Engineer Seyi Makinde, by the General Officer Commanding GOC 2 Division, Nigerian Army, Major General Chinedu Nnebeife, after first medical treatment at Odogbo Cantonment Medical Center, Ojoo, Ibadan, the state capital. The government delegation, led by the Oyo State Commissioner for Education, Science and Technology, Honorable Segun Olayiwola, arrived at the hospital around 8:20 p.m. yesterday alongside security operatives. Others on the entourage were the state chairman of the Nigerian Union of Teachers, NUT, Comrade Fatai Hassan, other union executives and ANCOPSS representatives. The victims were led to appropriate wards for prompt medical attention, while some who were seriously weak were on patients' beds. Speaking, Honorable Olusegun Olayiwola said the victims will be released to their family immediately they are medically fit after 24 or 48 hours. Also speaking, Comrade Hassan expressed delight over medics and equipment at the Lautech Teaching Hospital, noting that this will aid quick recovery of the victims. Soun of Ogbomoso Land, His Imperial Majesty Oba Ghandi Afolabi Olaoye Orumogege III, led other royal fathers like Alajawa, Oba Thompson Oyetunde Olumole II, Alapa of Okeapa, Oba Professor Akinola Akintola, and Onisapa of Isapa Kingdom, Oba Bolarinwa Olajide, to the hospital. Professor Wole Alamu, husband of the rescued principal, and other families of the victims were sighted at the premises of the hospital. The state governorship candidate of the Allied People's Movement, APM, Honorable Bimbo Adekanmbi, has continued his familiarization and thank you tour across the state's 33 local government areas with a meeting of party faithful from Ibadan North and Ibadan Northeast South, Northeast, Southeast Federal Constituency. The gathering, held at Mapo Hall, Ibadan, brought together party leaders, stakeholders, and supporters to reaffirm their commitment to the party ahead of future elections. Staff reporter Adebayo Abdurrafi was there to bring the details. His report is presented by Olamiposi Ishola.
The familiarization and thank you tour took a carnival-like dimension as party faithful trooped out in large numbers, occupying major streets in the metropolis before converging at the respective venues at both Ibadan North and Ibadan North East Southeast Federal constituencies. Addressing the crowd at both venues, chairman of the APM, Otunba Adegbenro Fagbemi, alongside the chairman of the APM PDP Alliance, Honorable Dayo Ogungbenro, described the party as united and focused. They explained that the adoption of a consensus arrangement for selecting candidates was aimed at preserving the unity of the party and preventing divisions that could have arisen from primary elections. The leader said the ongoing tour provides an opportunity for the consensus candidates to meet party members at the grassroots.
Appreciate their support and strengthen party structures across the state. Leaders from the two federal constituencies assured members that the party's candidate will remain accessible and committed to their welfare. They urged supporters to intensify grassroots confidence in the quality of the candidates presented for elective positions.
Ẹ wá jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ẹ má jẹ́ ká fà sẹ́yìn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ojúlé sójúlé, agboolé ságboolé.
Ìbàdàn South East wà yìí, ẹ má jẹ́ kí èkó purọ́ fún yín. Àwa la dúró síbí, kò sẹ́nu mi, àwọn ò ní fi owó yín. Àní wọ́n fi yín gba mọ́tò l'Ábùjá, àní fi yín gba owó. A máa dúró ti àwọn èèyàn wa.
Speaking, the APM governorship candidate, Honorable Bimbo Adekanmbi, acknowledged the critical role of grassroots members in the growth and electoral successes of the party, stressing that unity remains the foundation victory at the polls. Honorable Adekanmbi said the tour was organized to appreciate the loyalty and commitment of party faithful, assuring them that the confidence reposed in him and all their candidates will not be betrayed if elected into office. He also pledged fairness, equity, and inclusiveness in rewarding party members irrespective of personal affiliations. Among party leaders and political office holders from the two federal constituencies turned out to receive their party candidates at each of the venues.
BCOS TV is now on Naija TV app, and you can watch us from any part of the world. Also, BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also reach us on GoTV channel 134 on Star 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your quota to move Oyo State forward. That ends the Oyo State Today. Good afternoon, and thanks for watching.
Unbeatable. That's the BCOS for you. Yeah, BCOS TV. Olúyọ̀lé 98.5 FM Ìbàdàn. Ajílété 92.1 FM Ògbómọ̀ṣọ́. Òkè Ògùn 96.3 FM Alága. For inquiries and patronage, please call. That's the BCOS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
TS Charity. Ẹ̀yin tí wà ní BCOS, ṣe ti gbọ́ pé BCOS ti wà lórí Naija TV app? Ṣe ti rí pé no be play play, na be reality.
Ṣá máa wò wá kárí ayé o, BCOS to the world, BCOS ilé akéde.
Ẹ̀yin tí wà lólúyọ̀lé FM, ṣe ti gbọ́ pé a ti wà lórí Radio Box? Ẹ lọ síbẹ̀ kẹ́ máa gbọ́ wa kedere. Ó kìlẹ̀ létí, ó milẹ̀ létí. Olúyọ̀lé FM 98.5, Olúyọ̀lé lórí Radio Box app.
Ẹ̀yin tí wà ní BCOS, ṣe ti gbọ́ pé BCOS ti wà lórí Naija TV app? Ṣe ti rí pé no be play play, na reality confam ní. Ẹ ṣá máa wò wá kárí ayé o, BCOS to the world, BCOS ilé akéde.
BCOS ti wà lórí Naija TV app, lórí àtẹ ìkànnì ayélujára Naija TV. Ẹ̀ka tó ń pawó wọlé, Commercial Department ti BCOS ilé akéde ló ní ká sọ fún gbogbo wa pé láti túbọ̀ máa jẹ̀gbádùn àwọn ètò ọlọ́kanòjọ̀kan wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ, ìwọ sá ti lọ sórí Google Play Store tàbí lórí Apple Store kó o download Naija TV app, Naija, kó o wá fi space kan sílẹ̀, kó o tẹ TV, ló bá tán. Bákan náà, lórí ìkànnì Olúyọ̀lé 98.5 FM, ẹ lè máa gbọ́ wa ketekete lórí Radio Box app. Kò le rárá láti lò lórí Play Store rẹ tàbí lórí Apple Store. Ìwọ sá ti tẹ Radio Box, kó o sì download Radio Box app sórí fóònù rẹ, ló bá tán. Kó o bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn àwọn ètò wa ọlọ́kan òjọ̀kan lórí Olúyọ̀lé 98.5 FM, kó o sì bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ayé díjítà nípa wíwo BCOS ilé akéde lórí Naija TV níbikíbi tó o bá wà lórí ẹ̀rọ ayélujára kárí ayé.
Ẹ káàsán, mo kí wa káàbọ̀ sórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wa fún tòní. Olúwaṣèké sí àjọ ìṣọ̀kan àgbáyé, àwọn àjọ tó ń jà fẹ́tọ̀ọ́ ọmọnìyàn, tó fi mọ́ àwọn àjọ tó ń rí sí kíkó àkóyawọ́ láti ṣe ìwádìí tó jinlẹ̀ lórí ìkọlù tó wáyé ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta níjọba ìbílẹ̀ Oríire. Gómìnà ní ó yẹ kí ìwádìí tó jinlẹ̀ wáyé lórí ẹ̀ tayọ ti àwọn ikọ̀ oníṣẹ́ ìwádìí tó ń bẹ lórílẹ̀‐èdè yìí. Gómìnà sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ tó bá àwọn aráàlú sọ lẹ́yìn tó tẹ́wọ́ gba àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gba ìdáǹdè lákàtà àwọn ajínigbé tí ìjọba àpapọ̀ fà wọ́n lé gómìnà lọ́wọ́ ní ọgbà sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. Gómìnà Mákindé fìdí ẹ̀ múlẹ̀ wípé kíké sí àjọ ìṣọ̀kan àgbáyé àtàwọn àjọ mìíràn láti ṣe ìwádìí náà ló wà fún láti rí dájú pé wọ́n tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò nípa ìṣẹ̀lẹ̀ yìí, àti pé ọ̀rọ̀ tóun sọ náà kò lọ́wọ́ òṣèlú nínú bó ti ń wù kó mọ̀. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ yìí tún rán ìjọba àpapọ̀ létí ojúṣe rẹ̀ lábẹ́ òfin láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Àwọn 44 torí kó yọ nínú ìkọlù àwọn agbébọn tó wáyé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ yìí ti gúnlẹ̀ sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tó wà nílùú Ògbómọ̀ṣọ́ láti gba ìtọ́jú. A ó rántí pé àwọn tí orí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ yìí, nínú èyí tá a ti rí ọ̀gá àgbà ilé ẹ̀kọ́, àwọn olùkọ́ mẹ́rin àtàwọn akẹ́kọ̀ọ́ 39, ní olórí iléeṣẹ́ ọ̀wọ́ kejì àwọn ọmọ ogun, ọ̀gágun àgbà Chinedu Nnebeife, fà wọ́n lé gómìnà ìpínlẹ̀ yìí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lọ́wọ́ lẹ́yìn tí wọ́n parí ìtọ́jú àkọ́kọ́ nílé ìwòsàn àwọn ọmọ ológun tó wà ní Ọjọ́ nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa nílùú Ògbómọ̀ṣọ́, Adérẹ̀mí Àkànmú, wà nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Àbọ̀ ìròyìn tó mú bọ̀ nìyí, ẹ bá mi ká lọ.
Àbẹ̀wò mọ̀mí mọ̀ ọ́.
Gbìyànjú àti rí dájú wípé àwọn tí orí kó yọ lọ́wọ́ ìkọlù take three kúrò lákàtà àwọn ajínigbé nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí nílùú Ògbómọ̀ṣọ́ gba ìtọ́jú tó péye. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó àwọn èèyàn náà lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ńlá àti ìṣègùn òyìnbó Ládòkè Akíntọ́lá tó wà nílùú Ògbómọ̀ṣọ́ fún ìtọ́jú tó péye. Àwọn aṣojú ìjọba ìpínlẹ̀ yìí, èyí tí kọmíṣánná tó wà fétò ẹ̀kọ́, ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ̀nsì àti ìmọ̀ ẹ̀rọ, Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ọláyíwọlá léwájú, gúnlẹ̀ sí àyíká ilé ìwòsàn yìí ní nǹkan aago 8 alẹ́ kọjá 20 ìṣẹ́jú pẹ̀lú àwọn òṣìṣẹ́ aláàbò. Àwọn tó kọ̀wọ́rìn pẹ̀lú kọmíṣánná náà ni alága fún ẹgbẹ́ àwọn olùkọ́ nílẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Comrade Fatai Hasan, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà àti aṣojú ẹgbẹ́ ANCOPS. Àwọn tí orí kó yọ náà tí wọ́n lọ gba ìtọ́jú ni wọ́n wá léwájú wọn lọ sí àwọn wọ́ọ̀dù tí wọ́n ti gba ìtọ́jú náà, nígbà tí wọ́n fi àwọn mìíràn nínú wọn tó ti rẹ̀ sára sí orí ibùsùn tí wọ́n ti máa ń tọ́jú àwọn aláìsàn. Nígbà tó ń sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Olúṣẹ́gun Ọláyíwọlá ṣe àlàyé wípé àwọn tí orí kó yọ lákàtà àwọn ajínigbé yìí ni wọ́n kó wá sílé ìwòsàn ti LAUTECH láti lè gba ìtọ́jú tó péye, kó tó wá di wípé wọ́n ó fa àwọn èèyàn náà lé àwọn ẹbí wọn lọ́wọ́ nígbà tí ara wọn bá ti lè dáadáa lẹ́yìn bíi wákàtí 22 tàbí wákàtí 48.
Wọ́n láti wà níbí fún ọjọ́ kan tàbí ọjọ́ 2. Ìgbà tí ara wọn bá yá dáadáa tí wọ́n lè lọ, wọ́n á kó fún àwọn òbí wọn. Lọ́wọ́ Ọlọ́run náà ni at least pé ọmọ 39, 39 ni wọ́n gbé. Àwọn gbogbo ọmọ 19, tẹ́ bá rí àwọn kéékèèké, 28 of them ló jẹ́ pé 10 years and below, ọmọ ọdún 10 sílẹ̀. So and ọmọ ọdún 2, 3, 4, gbogbo àwọn yẹn náà tó fẹ́ pé 10. So làwọn gbogbo wọn láti kó dé tí Ọlọ́run ràn wá lọ́wọ́ nínú igbó fún 56 days ni wọ́n bí ara wọn bá ti ń le, wọ́n mọ CMD wọ́n mọ release wọn fún àwọn òbí wọn.
Nígbà tó ń sọ̀rọ̀, Comrade Hasan fi ìdùnnú rẹ̀ hàn sí àwọn ohun èlò ètò ìlera tó wà nínú ilé ìwòsàn LAUTECH náà. Ó tọ́ka sí wípé èyí ò mú kí ara àwọn èèyàn náà kó tètè yá.
Lọ́dọ̀ Ọlọ́run pé a ti wà ń bí àwọn ọmọ tí ìjọ tí wọ́n kó, Ọlọ́run ti ní kán rí dáǹdè. Àwọn ológun tí wọ́n ṣiṣẹ́, wọ́n ti kó wọn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ kó wọn wá sí ibí báyìí ní LAUTECH Teaching Hospital fún ìtẹ̀síwájú lórí ìtọ́jú wọn. A dẹ̀ dúpẹ́ ohun tá a rí níbí báyìí. Àwọn òṣìṣẹ́ tó wà níbí, akọ́ṣẹ́mọṣẹ́ ní gbogbo wọn. Àwọn irinṣẹ́ tá a dẹ̀ rí níbí báyìí, a rí pé ohun tí ó wúlò fún àmì tí ìjọba ti ṣe dáadáa lórí ẹ̀, ó déédéé ohun tó yẹ kí kárí òun ni ohun tá a rí.
Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta náà léwájú àwọn ọba àlàyé, nínú èyí tá a ti rí Alájàáwà Ọba Thompson Oyètúnjí, Olúmọlẹ́kejì Alápá ti Ọ̀kín Apá, Ọba Ọ̀jọ̀gbọ́n Akínọlá Akíntọ́lá àti Oníṣàpá ti Ìṣápá, Ọba Bọ́lárìnwá Ọlájídé lọ sí ilé ìwòsàn náà. Ọ̀jọ̀gbọ́n Wọlé Àlàmú tí í ṣe ọkọ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ tó gba òmìnira lákàtà àwọn ajínigbé náà àtàwọn mọ̀lẹ́bí àwọn tó kù náà wà ń bẹ̀ láti fojú ṣe mẹ́rin àwọn èèyàn wọn. Olúwaṣeun Akínọ̀ṣun ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. A tọrọ àforíjìn fún àìṣedéédé tó wáyé. Olùdíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ yìí lábẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, Ọ̀nàrẹ́bù Bímbọ́ Adékànbí ń tẹ̀síwájú nínú àbẹ̀wò ẹ̀ṣẹ́mọdúpẹ́ àti ìfarakínra tó ń ṣe sí àwọn ìjọba ìbílẹ̀ 33 tó ń bẹ ní ìpínlẹ̀ yìí. Níbi ìpàdé tó wáyé ní ìlà oòrùn àríwá Ìbàdàn àti ìlà oòrùn gúúsù Ìbàdàn, ìpéjọpọ̀ ọ̀hún ni wọ́n ṣe ní gbọ̀ngàn Màpó nílùú Ìbàdàn, níbi tí àwọn aṣáájú olóṣèlú, àwọn tọ́rọ̀ gbèrú tó fi mọ́ àwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú náà péjú sí ṣáájú àwọn ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafi kò gbẹ́yìn níbi ìpàdé náà. Àbọ̀ ìròyìn tó kù ní ìlẹ́nu Títílọpẹ́ Bóyèdé.
Àbẹ̀wò mọ̀mí-mọ̀-ọ́ àti ẹ̀ṣẹ̀mọ̀dúpẹ́ náà ló gbọ̀nà míì yọ dàbí àjọ̀dún pẹ̀lú bí àwọn alátìlẹyìn ẹgbẹ́ ṣe tú yáyá jáde tí wọ́n sì gba àwọn ojú ọ̀nà ńlá lágbègbè náà kan kí ó tó di pé wọ́n kóra jọpọ̀ sáwọn ibùdó ní ẹkùn ìdìbò àríwá Ìbàdàn àti ìlà oòrùn àríwá Ìbàdàn, ìlà oòrùn gúúsù Ìbàdàn ní ṣísẹ̀ntẹ̀lé. Nígbà tó ń bá àwọn èèyàn náà sọ̀rọ̀ ní ibùdó méjèèjì, alága ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀túnba Adégbènrò Fágbèmí, pẹ̀lú alága àjọṣepọ̀ ẹgbẹ́ òṣèlú APM PDP, Ọ̀nàrẹ́bù Dayọ̀ Ògúngbènrò, wọ́n ṣàpèjúwe ẹgbẹ́ náà bí èyí tó wà ní ìṣọ̀kan tó sì tún ní àfojúsùn pẹ̀lú. Wọ́n ṣàlàyé pé ètò fífẹnukò fa àwọn olùdíje kalẹ̀ ní àfojúsùn rẹ̀ wà láti fààyè gba ìṣọ̀kan nínú ẹgbẹ́ àti láti dínà mọ́ ìpínyà èyí tó ṣeé ṣe tí ìbá ṣúyọ nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ náà. Àwọn aṣáájú ẹgbẹ́ náà ní àbẹ̀wò ọ̀hún tó ń lọ lọ́wọ́ ní láti pèsè àǹfààní fáwọn olùdíje tí wọ́n fẹnu kò fà kalẹ̀ yìí láti lè mọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú lẹ́sẹ̀kùkú, mímọ rírì àtìlẹ́yìn wọn àti ríró ìlànà ẹgbẹ́ òṣèlú náà lágbára sí i ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn aṣáájú láti ẹkùn ìdìbò méjèèjì wọ́n fi dá àwọn ọmọ ẹgbẹ́ lójú pé àwọn olùdíje lábẹ́ àbùradà ẹgbẹ́ òṣèlú náà ni wọn yóò jẹ́ ẹni tí wọ́n lè máa bá sọ̀rọ̀ tí wọ́n sì fira wọn jìn sí ìgbáyégbádùn wọn. Wọ́n rọ àwọn alátìlẹyìn ẹgbẹ́ láti túbọ̀ fi kún akitiyan wọn o nídìí kíkó àwọn èèyàn jọ lẹ́sẹ̀ kúkú, kí wọ́n sì tún máa pòǹgbẹ fún àti máa fa ojú àwọn èèyàn wá sínú ẹgbẹ́ náà, kí wọ́n sì tún ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú kíkúnjú òṣùwọ̀n àwọn olùdíje tí wọ́n fà kalẹ̀ láti léwájú ẹgbẹ́ náà nínú ètò ìdìbò.
Ẹ wá jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ẹ má jẹ́ ká fà sẹ́yìn. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ojúlé sójúlé, agboolé ságboolé. Lóògùn Ọlọ́run, àwa lájàwé olúborí.
Ìbàdàn South East wà yìí, ẹ má jẹ́ kí èkó kúrọ́ fún yín. Àwa la dúró síbí, kò sẹ́nu mi, àwọn ò ní fi owó yín, àní lọ fi yín gba mọ́tò l'Ábùjá, àní fi yín gba owó, a máa dúró ti àwọn wa.
Nígbà tó ń sọ̀rọ̀, Olùdíje fún ipò gómìnà, Ọ̀nàrẹ́bù Bímbọ́ Adékànbí, ó mọrírì ipa tí àwọn ọmọ ẹgbẹ́ ń kó lẹ́sẹ̀ kúkú nínú ìdàgbàsókè àti ìjáwé olúborí ètò ìdìbò nínú ẹgbẹ́. Ó ṣàtẹnumọ́ rẹ̀ pé ìṣọ̀kan ló ń dúró gẹ́gẹ́ bí ìpìlẹ̀ fún ìjáwé olúborí nínú ètò ìdìbò. Ọ̀nàrẹ́bù Adékànbí sọ pé àbẹ̀wò ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ láti mọ rírì àwọn ọmọ ẹgbẹ́ àti ìfaraẹnijìn wọn pẹ̀lú. Ó wáá fi dá wọn lójú pé ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú rẹ̀ àtàwọn olùdíje yòókù ní kò ní yín jẹ́ o bí wọ́n bá gbé wọn wọlé. Bákan náà ló jẹ́jẹ́ ìgbésẹ̀ èmi òjò ìwọ òjò mi àti ìlànà lílọ́wọ́ wọn láti san àwọn ọmọ ẹgbẹ́ lẹ́san rere.